Rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ yẹn làṣírí tó so pọ̀ mọ́ ọjọ́ ìbí rẹ̀. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí ńlá ń bẹ níbẹ̀ fún àtìlá ẹni. Ìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Ṣùgbọ́n tí kò gbọ́ ètò tàbí ní Discover Yourself. Àṣẹ mọ̀ pé medically ọ̀pọ̀ nǹkan ló ń ṣàkóbá fara. Bẹ́ẹ̀ làkà ìmọ̀ye ṣe ń ṣàkóbá fún ògo ẹ̀dá. Ọjọ́ tán fi bí ẹ máa ṣàlàyé ohun tó gbọdọ̀ ṣe. Wá gbọ́ Discover Yourself lètò tá ó ti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí ńlá ń bẹ níbẹ̀ fún àtìlá ẹni. Ìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára.
Low battery. Please charge.
Discover Yourself. Ìwọ tó ń gbèrò wípé o fẹ́ daṣẹ́gun. Súnmọ́ bí wá gbọ́ àsọtẹ́lẹ̀ ọjọ́ ìbí rẹ̀ tí kò ní fa ogun àìmọ̀dí sínú ayé rẹ̀. Àfọwọ́fà tó fi máa rò wípé ayé ló ń ṣe ẹ́. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí ńlá ń bẹ níbẹ̀ fún àtìlá ẹni. Ìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò tàbí ní Discover Yourself. Ọ̀pọ̀ ẹ̀kọ́ ló sá pamọ́ sínú ọjọ́ ìbí ẹni tó sì jẹ́ ọ̀nà tẹ̀dá fi lè ní ìtura. Nínú ètò wa tá a pè ní Discover Yourself, tẹ́tí gbọ́ ẹ̀ pátá náà máa kọ́ wa ká mú lò ló tọ́ òótọ́. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí ńlá ń bẹ níbẹ̀ fún àtìlá ẹni. Ìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò tàbí ní Discover Yourself.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد بار الأنوار الله ومعدن أسرار الله، نبينا رسولنا سيد الكونين والسيد الكونين محمد رسول الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا، آمين. Adá ọpẹ́ fún ọba tí í jẹ́ Ọlọ́run. Ayin òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ọba wo la dọ́pẹ́ fún? Ànábì wo la ń kí? Ọba tó ṣọ́ wa láti ọjọ́ ìjẹ́jọ́ tó fi wá dè ní ọpẹ́ mà tọ́ sọ́lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò lẹ́lòmíì ti wà, ó wa mọ́tò láti ilé rẹ̀ àbí láti bus stop kan, àfà ó sì wà dálìkì àmọ́ Ọlọ́run. Ìlàjú tí ó lajú, inú sàárè lọ́mọ ti bára rẹ̀. Ìlàjú tí ó lajú, hospital lọ́mọ ti bára rẹ̀. Ìlàjú tẹ́lómi ó lajú, ọgbà ẹ̀wọ̀n lọ́mọ ti bára rẹ̀. Àwọn máa dúpẹ́ fọlọ́run ọba tó tún ní láti ọjọ́ ìjẹjọ́ Friday tá a ti ṣe program ká tún máa wá bẹ́ẹ̀dì sí ọpẹ́ máa yí Ọlọ́run. Kì í máa ṣagbára wa, kì í máa ṣètè wa, kì í máa sọgbọ́n wa, kì í máa ṣe pa mọ́ ṣe jù, kì í máa ṣe pa ọmọ Ọlọ́run sí jù, kì í máa ṣe kó bóyá fọlọ́run ló ń jẹ kẹtí ọ̀jẹ̀ rí. A máa dúpẹ́ fún rẹ̀ Ọlọ́run. Èmi a máa kọ́ nínú orin mi yí pé kì í sọgbọ́n mi, kì í ṣe tèmi, kì í ṣagbára.
Àánú Ọlọ́run ni Allahu Akibaru. Kì í sọgbọ́n wa, kì í ṣe tẹ́ àwa, kì í sọgbọ́n wa láfi dèní, kì í sọgbọ́n wa láàfin rí jẹ láàfin rí mu, kì í sọgbọ́n wa láàfin rọ́rọ̀ sọ, kì í sọgbọ́n wa láàfin rí gbà lò, kì í sọgbọ́n wa lásán fi ń yẹ wá, kì í sọgbọ́n wa láàfin gbogbo nǹkan tá a rí ń lò yẹn lò. Bí kì í ṣe ọlá Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run ni. Kì í máa ṣètè wa. Ẹlòmíràn sọ yìí pé mo lété débi pé, ẹlòmíì ní sọ bẹ́ẹ̀ pé mo lété débi pé tí mo bá fẹ́ lówó màá lò ó, tí mo bá fẹ́ raṣọ màá rọ̀ á, tí mo bá fẹ́ lomi tó màá lò ó. Ète rẹ kọ́, ó wu Ọlọ́run ni. Àwọn kan bẹ tí wọ́n ní ète jù ọ́ lọ, àwọn kan bẹ tí wọ́n ní agbára jù ọ́ lọ, àwọn kan bẹ tí wọ́n ní ọgbọ́n jù ọ́ lọ. Ṣùgbọ́n wàláì tàláì, ọgbọ́n wọn ó dòmùgọ̀, agbára wọn ó dò òfún bàtẹ́, ó rí ète wọn ní wọn ò sì rí lò síbi nǹkan kankan. Ọba tó ní kémi àti ẹ wá wà lálẹ́ yìí, ọjọ́ Friday, September 10, òní ní jẹ́ September 10. Ọba tó ní kémi àti ẹ máa bẹ lálẹ́ yìí, àhà, ó yẹ ká dúpẹ́ fọlọ́. Ó yẹ kí wọ́n náà wá sọ fọlọ́hún, wọ́n náà èyàn àlùbáríhù lọ́lọ́hún, èyí á máa bọ́, èyí á máa bọ́ ohun tó bá jẹ́ ìwọ Ọlọ́hun, ọ̀ bọ́ lẹ̀ fọlọ́hún pé ìwọ ló ní. Agbára wa kọ́ la fi ń bẹ, ète wa kọ́ la fi ń bẹ. Bóbìnrin bá léte tó lè fètè gbowó lọ́wọ́ ìyàwó, lọ́wọ́ ọkọ rẹ̀, lọ́wọ́ bàbá rẹ̀, àfà, ètè rẹ̀ ò dá kankan o. Ohun tọ́lọ́hún fẹ́ lọ́lọ́hún ni wọ́n máa rí òun nì. Kì í ṣe tẹ́ àwa, kì í ṣagbára wa, kì í sọgbọ́n àwa, àánú Ọlọ́run ni. Allahu akbar. Akí Ọlọ́run náà o, a sì kí ó sẹ́lá Ànábì wa Muhammad. Àfọlá Ànábì àfi kí gbogbo àwọn prophet, Prophet Isa, Jesus, Prophet Musa, Mose, Prophet Yusuf, Joseph, prophet, gbogbo àwọn prophet, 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 àti gbogbo wọn. Ọlọ́run ò bá a fìkẹ́kùkẹ́ wọn. Ọlọ́run wọlé àwọn òjíṣẹ́ Ọlọ́run tá a kí yìí, a fi kí gbogbo àwọn wàlíyé Ọlọ́run tí wọ́n ti lọ, bá a fìkẹ́kùkẹ́ tàwọn náà. Àwọn afọlá àwọn tó ti lọ yìí, a fi kí gbogbo àwọn wàlíyé Ọlọ́run tí wọ́n bẹ láyé, zahiran wa batinan, batinan wa zahiran, gbogbo wọn pátápátá la kí. Àwọn tó yẹ sí pé àwọn ni wọ́n fẹ́ sílẹ̀, ni wọ́n tọ́jú ẹ̀sìn, ni wọ́n jẹ́ sí wọn bàjẹ́, a kí gbogbo wọn o. Ọlọ́run bá wa kí wọn. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah Muhammadu Rasulullah. Àwọn afọlá gbogbo àwọn wàlíyé Ọlọ́run wọ̀nyí, àfiwá kí gbogbo àwa tá a wà lórí ètò Discover Yourself. Tí bá ti sọ pé Discover Yourself, ẹ máa ní ìlàlẹ̀ àmàmì. Tí bá ti ń Discover Yourself, ẹ máa ní ìlàlẹ̀ àmàmì. Tó àti gbogbo yín lọ́kùnrin, àti wa lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà, ìpè àmàkà lẹ́ńbí o, ẹ̀kọ́ àti tó Olúwa tó ní kí ètò yìí kó máa ṣèso orí fún wa. Àánú tó pọ̀ Ọlọ́run jẹ́ a máa rí bí ètò yìí o. Ìtúsílẹ̀ kúrò nínú ìdè Ọlọ́run o yóò ṣe fún wa o. Ọba tó lágbára tí máa so ohun gbogbo, alágbára ńlá tó lágbára lórí ohun gbogbo, tó lè so ohun gbogbo fẹ́ni tó bá fẹ́. Abẹ́rẹ́ Ọlọ́run pẹ̀lú agbára rẹ wákàtí àti àkókò yìí. Gbogbo ojú tí ń wò mí, Olúwa ò bá mi ṣe dáadáa fún yín. Gbogbo bàtà tí ń ta yín lẹ́sẹ̀, Ọlọ́run bá mi bomi ìdùnnú sí. Gbogbo ẹni tí ilé ọkọ rẹ̀ ń dàrú lọ́wọ́, Olúwa ò dákun bá mi fojú àánú rẹ̀ wò wọ́n. Gbogbo ẹni tí ìgbéyàwó rẹ̀ ń mì lẹ́sẹ̀, Olúwa ò dákun bá mi mú dúró. Gbogbo ẹni tí ń wọ́ ọmọ, Olúwa bá mi fún lọ́mọ àlùbáríkà. Gbogbo ẹni tí ń wáṣẹ́, Olúwa bá fún níṣẹ́ àlùbáríkà. Gbogbo ẹni tí ń wá ọ̀nà àbáyọ nínú ayé ẹ̀, Olúwa ò jẹ́ ọ̀nà àbáyọ là fún yín. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah, ọlá la hawla wala quwwata illa billahi al-azim. Ẹ̀rí lálẹ́ yìí, prógámù wa yìí, gbogbo ẹni bá fẹ́ kí prógámù yìí máa lọ, ẹ máa tẹ love rọ́ṣrọ́ṣ, ẹ máa tẹ like rọ́ṣrọ́ṣ, ẹ má dáwọ́ kò lórí love yẹn. Bẹ́ẹ̀ náà sì ni kẹ́ ẹ máa share rẹ̀ fáwọn ènìyàn, nítorí pé prógámù wa yìí ọ́ ẹ́fì prógámù tó káàkiri gbogbo ayé ni. A sì fẹ́ kó ṣàǹfààní fún gbogbo èèyàn, kí wọ́n náà bá wa lè rí ládàá yìí pé èmi náà ń gbọ́, jẹ́mi náà ò share rẹ̀ sọ́dọ̀ ẹlòmíì. Wọ́n náà ní ládàá rẹ̀. Má jọjá wà nìkẹ́ láàmà ní ládàá pa ń ṣètò, à ń làágùn lábíyá, à ń ṣe wàhálà, mọ̀ṣẹ̀ tíráfù dé nísìnyí, mọ̀ṣẹ̀ tíráfù dé ni. Ṣùgbọ́n torí pé àdéhùn lágbára púpọ̀, A gbọ́dọ̀ bọ́ sórí ètò lálẹ́ yìí. Wọ́n náà wá wò yí ká mo fẹ́ kí ètò yìí kó tún ṣàǹfààní fẹ́ lómi. Ọlọ́run yọ ṣàǹfààní fẹ́ nìkọ̀ọ̀kan wa. Lálẹ́ tòní, oṣù kan òun la fẹ́ mú lálẹ́ yìí. Nítorí pé nígbà tá a mú oṣù méjì méjì, a sọ wọn lóòótọ́. Ṣùgbọ́n àwọn kẹ́kẹ́ bẹ́ẹ̀ tó yẹ sí pé ó tún yẹ ká mẹ́nu bà díẹ̀. Ṣùgbọ́n torí pé ń jẹ́ méjì méjì, kò jẹ́ ká mẹ́nu bà. Lálẹ́ yìí, oṣù tí ó jẹ́ oṣù July, èyí ni oṣù keje, òun la fẹ́ sọ̀rọ̀ rẹ̀ lálẹ́ yìí. Àwọn Yorùbá ń pe oṣù July ní oṣù Agẹmọ. Agẹmọ ni wọ́n ń pè. Gbogbo àwọn ọmọ tí a bá fi oṣù yìí bí, wọ́n máa ń láàmì laaka nínú ayé. Tí Yorùbá bá ní wọ́n láàmì laaka nínú ayé, òun ni pé ayé ó mọ̀ wọ́n lórí ohun tí wọ́n bá mọ̀ tí wọ́n bá dáwọ́lé. Gbogbo ẹni bá jẹ́ wọn July, wọ́n máa làmì laaka lórí iṣẹ́ wọn. Ayé a máa mọ̀ wọ́n lórí ojúpọ̀nà tí wọ́n bá wà. Àwọn ọmọ July, wọ́n jẹ́ ìmọ́lẹ̀ kan láàrin àwọn oṣù tó jẹ́ sí pé bí wọ́n bá dé, èèyàn mọ̀ wọ́n. Àwọn ọmọ July, wọ́n máa jẹ́ ẹni tí máa kọ̀rẹ́ púpọ̀, wọ́n máa like friends, wọ́n máa kọ̀rẹ́ lọ́tún, ọ̀rẹ́ lósì. Àwọn ọmọ July like ọ̀rẹ́ pọ̀. Wọ́n like kí wọ́n máa ní ọ̀rẹ́ lọ́tún lọ́tún. Ọ̀rẹ́ tí wọ́n bá bá ṣe lónìí, tí wọ́n bá di pé bá ṣe nǹkan kan, wọ́n á tún fẹ́ lọ́rẹ́ mi lọ́la. Gbogbo bí wọ́n bá dé ni wọ́n fẹ́ máa ní friend sí, nítorí pé wọ́n like friendship, wọ́n like ọ̀rẹ́ kíkójọ. Ah, wọ́n ọmọ July tó ń gbọ́ mi, bó ṣe like ọ̀rẹ́ yìí dá lóòótọ́ o, ṣùgbọ́n máa ṣàkíyèsí, nítorí pé gbogbo ọmọ July, àwọn ọ̀rẹ́ ní sábà máa ṣe tánẹ̀dì wọn púpọ̀. Àwọn ọ̀rẹ́ ní sábà máa dé ní orí wọn púpọ̀. Wọ́n ọmọ July, mo fàkókò yìí bí ọ, òótọ́ lọ́dà kéèyàn lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n ṣọ́ra ṣe o. Èmi á máa fọ̀rọ̀ kẹ́ nínú orin mi fáwọn ọmọ mi nígbà tí bá ń ṣe lẹ́kṣọ̀ fún wọn. Èmi máa sọ fún wọn yìí pé ọ̀rẹ́ ò sí mọ́ kárẹ́ni bá rìn lókun o. Ẹ̀yin ọmọ July, àwọn ọ̀rẹ́ máa ń kó yín sínú pàkúté. Àwọn ọmọ July, kí n fi lè tẹ̀ wájú, wọ́n máa ń láìkì ọ̀rẹ́ púpọ̀. Àwọn ọmọ July sì ní wọ́n máa ń fẹ́ràn gbogbo bí wọ́n bá wà kó máa wà neat. Tí wọ́n bá wọṣọ, wọ́n fẹ́ kó neat, wọ́n fẹ́ kó dáa ju tẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn lọ. Wọ́n fẹ́ kó wà pa ju tẹni tí wọ́n jọ ń lọ lọ. Wọ́n fẹ́ràn kí gbogbo nǹkan wọn máa wà straight, kí gbogbo nǹkan wọn máa dùn. Òun làwọn ọmọ July. Àwọn ọmọ July tí ń wí iṣẹ́, wọ́n fẹ́ràn afẹ́fẹ́ ayé, fàájì rẹpẹtẹ. Tẹ́ bá pọ̀ ọmọ July síbi fàájì, yọ́ ya gèlè, yọ́ ya fìlà. Wọ́n fẹ́ràn fàájì o. Àbá wọ́n sábà máa gbádùn ni, wọ́n yìí fẹ́ nìnira. Ìgbádùn ń bẹ fún wọn lótìtọ́. Látara pé àwọn náà ṣe kí ni, àwọn náà jẹ́ni tí wọ́n fẹ́ràn afẹ́ ayé, wọ́n fẹ́ràn ìgbádùn, wọ́n fẹ́ràn kí wọ́n máa lọ lọ́tùn, kí wọ́n máa lọ lósì. Àwọn ọmọ July, wọ́n á sì máa rẹwà, yálà lọ́kùnrin àbí lóbìnrin wọn. Tí wọ́n bá ti yọ lókèrè báyìí, àfà, àwọn èèyàn máa wò wọ́n pé lágbájá ní bọ̀ yìí. Ah, ọmọ yìí sì fine, ọmọ yìí look sexy, ọmọ yìí look beautiful, ọmọ yìí look Jesus. Àfà, gbogbo èbó lọ parí sára àwọn ọmọ July, gbogbo èbó fine lọ parí sára wọn. Mo ṣe wá fine tó yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń níjàkulẹ̀ fẹ́, nítorí pé wọ́n dà nìkan. Àwọn ọmọ July mọ ẹni tí wọ́n fẹ́ lọ́kùnrin, mọ ẹni wọ́n fẹ́ lóbìnrin.
Ń máa ń dàrú mọ́ ọ lọ́wọ́. Ah, mo bẹ̀ lọ́hùn fún ọmọ July tó ń gbọ́ mi lálẹ́ yìí, tó wà nínú ipò pé ta ni ń fẹ́ nínú ọkùnrin nínú bọ̀dá Táyà àti bọ̀dá Ràmọ́nì. Mo bẹ̀ lọ́hùn fún wọ ọkùnrin tó ń gbọ́ mi lálẹ́ yìí, ta ni kí n fẹ́ nínú Sòlé á àti Ọmọ́táyọ̀? Ah, Olúwa bá mi lànà fún ọ. Nítorí yìí pé ẹ máa ní kinní kan tí wọ́n ń pè ní doubting. Ẹ máa fẹ́ ṣèdánwò láàárín àwọn olólùfẹ́ yín, nítorí pé àwọn èèyàn tí wọ́n máa ń fẹ́ràn yín máa ń pọ̀. Kódà gan tọmọ July bá wà nílé ọkọ, ẹlòmíì ó sì tún máa jà sí i pé òun fẹ́ fẹ́. Kódà nǹkan ọmọ July wà ní oyún, ẹlòmíì ó tún máa sọ fún mi pé ah, kódà gan tó bá lè gbóyún yẹn fún mi. Ibi tí ìfẹ́ rẹ̀ ń bẹ lára wọn dé. Ah, ìfẹ́ ara yín ò ní kó bá yó. Látara ìfẹ́ ara yìí, àwọn ọmọ July máa ń débi gíga láyé, wọ́n máa ń débi àánú láyé. Ṣùgbọ́n mo bẹ̀ lọ́hùn fún gbogbo ọmọ July tí ń gbọ́ mi lálẹ́ yìí, àdẹ́wò tó fi ní lílé ọkọ gbé, Ọlọ́run ò ní ṣe fún. Àdánwò tó fi ní lára gbé aya gbélé, Ọlọ́run má fi ṣe tiẹ̀ o. Àlùbáríkà àní ẹ máa tẹ lọ́ọ̀fù, ẹ máa tẹ lọ́ọ̀fù àti like, ẹ máa tẹ lọ́ọ̀fù, ẹ máa share rẹ̀. Kò sí ohun tó fà á nítorí ọmọ July wọ́n jẹ́ olókìkí ọmọ nínú ayé, wọ́n sì jẹ́ ẹni tó yẹ sí pé àwọn èèyàn máa ń fẹ́ràn púpọ̀. Àwọn náà máa ń fẹ́ràn orin kíkọ, wọ́n sì máa ń fẹ́ràn eré orí ìtàgé, nítorí pé ohun tó lè mú wọn famous ni wọ́n máa fẹ́ ṣe. Tí ọmọ July bá ń ṣiṣẹ́ kan, yóò máa wọ́nà pé báwo lòun ti fẹ́ wà famous lórí ẹ̀. Wọ́n fẹ́ ṣiṣẹ́ kan tí ó jẹ́sẹ̀ pamọ́ tí wọ́n máa fọ pé wọ́n wà ń kọ̀rọ̀ ńbẹ̀, wọ́n máa fẹ́ ṣiṣẹ́ gbangba táyé ò rí wọn ni àwọn ọmọ July. Iṣẹ́ gbangba táyé ọmọ wọn ni wọ́n máa fẹ́ ṣe. Nítorí pé kò sí bí ọmọ July ṣe lè wó tó, bó ṣe lè wó rí, ọlọ́lá nínú ayé ni wọ́n, olókìkí nínú ayé ni wọ́n. Mo bẹ̀ lọ́hùn fún ẹ̀yin ọmọ July ní wákàtí àti àkókò yìí. Sẹ́wọ̀n pé mo sọ yìí pé àwọn ọmọ July máa ń fẹ́ káwọn èèyàn jọ máa rìn, wọn ò fẹ́ dá sí. Tó bá jẹ́ ọmọ July tó bá ń dá sí, tètè fura síra rẹ o. Ọmọ July yìí dá sí, látara ìdá sí wọn ni wọ́n ti máa rọ́lá wọn lò. Àwọn ọmọ July wọn a sì máa lókìkí, wọ́n máa ń lọ́lá, wọ́n máa ń níyì láwùjọ tí wọ́n bá wà. Àwọn ọmọ July, nǹkan kan tí mo tún rí nínú àwọn ọmọ July nígbà tá à ń ṣèwádìí àwọn ọmọ July, òun ni yí pé wọ́n máa ń fẹ́ràn olólùfẹ́ wọn púpọ̀. Wọ́n máa fẹ́ràn ọkọ tàbáyà wọn tí wọ́n bá fẹ́. Tọkọ wọn ò bá ti máa jàǹbá wọn, táyà wọn ò bá ti máa jàǹbá wọn, kò sóhun tí wọn ò lè ṣe fọ́kọ wọn. Wọ́n máa ń fẹ́ràn kí ni? Wọ́n máa ń fẹ́ràn àwọn olólùfẹ́ wọn gan-an púpọ̀. Wọ́n máa ń fẹ́ràn wọn gan. Àwọn ọmọ July wọ́n á sì máa bí àwọn olókìkí ọmọ lọ́mọ. Àwọn ọmọ tí máa sábà jáde lára àwọn ọmọ July, wọ́n máa ń jẹ́ olókìkí ọmọ. Bọ́mọ July bá ṣeré eré ìtàgé, yóò di star, yóò wà famous mẹ́. Bọ́ bá kọrin Muslim song ni, gbogbo wọn bá rí ọkọ lórin, yóò wà famous mẹ́. Bọ́ bá ṣiṣẹ́ kan, bóyá designer ní í ṣe rí o, yóò wà famous mẹ́. Iṣẹ́ tí wọ́n bá ti yàn láàyò, àwọn èèyàn á máa dá wọn mọ̀ nídìí ẹ̀. Mo bẹ̀ lọ́hùn fún gbogbo ẹ̀yọ́ ọmọ July ní wákàtí àti àkókò yìí pé bó tilẹ̀ wò ó rí nínú ayé, ìdààmú wulẹ̀ tóbi nínú ayé, Ọlọ́run ò ní gbé kò yé o. Ẹ ní rí wàhálà nínú ayé o, ẹ ní rí fìtínà nínú ayé o. Gbogbo dáadáa tọ́lọ́run ti ṣe fún gbogbo ẹ̀yọ́ ọmọ July tẹ́ ń gbọ́ mi, wọ́n tó ọlọ́mọ tó jẹ́ ọmọ July, wọ́n tó ní aya tó jẹ́ ọmọ July, wọ́n tó ní ọkọ tó jẹ́ ọmọ July, mo bẹ̀ lọ́hùn fún gbogbo yín wákàtí àti àkókò yàtàbúrò àtẹ̀gbọ́n, ẹ ní rí dààmú o. Ìpọ́njú tí máa ń dáni padà sẹ́yìn, Ń máa ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ July. Àbá tọ́ta bá gbé tiwọn, wọ́n máa fẹ́ dá oore wọn padà sẹ́yìn, wọ́n máa fẹ́ dá wọn padà sí reverse. Tọ́ta bá gbé tiwọn, àbá wọ́n fẹ́ dá wọn padà sí, wọ́n fẹ́ dá wọn padà sẹ́yìn. Ọlọ́run ò ní dá yín padà sẹ́yìn. Gbogbo ẹni tó bá ní kẹ́ padà sẹ́yìn inú ayé yín, àwọn Ọlọ́run ó lo àsfàlà sáfì lílẹ̀ fún alibarika nẹ́bì ládàá Ọlọ́run. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Mo bẹ̀ lọ́run fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní wákàtí àti àkókò yìí. Àánú Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú yín. Gbogbo ọmọ July, àdúrà tó wá dára fún yín rèé o, tẹ́lẹ̀ máa ṣe sínú omi. Gbogbo ẹni mo bá ti fún ládùúgbà yìí, 11 days ni mo ní kẹ́ fi ṣe. Yálà ó jẹ́ Christian àbọ̀ jẹ́ Muslim. Ẹlòmíì wà ń bẹ, ó lè má ráyè láti fẹ́ ṣe. Àfáà, àwọn tí ó bọ̀ ṣe ń bẹ tí wọ́n ní wọ́n máa sàmí ẹni àwọn àfáà tí wọ́n bọ̀ ṣe ń bẹ. Gbogbo ọ̀tọ̀ bá fẹ́ ṣe àdúrà àtọ́jọ́ ọmọ July, orúkọ Ọlọ́run tí ń bá yín ṣiṣẹ́ òun ni la ilaha illallah hawalu sahiru. La ilaha illallah awalu sahiru. La ilaha illallah awalu sahiru. Bó bá jẹ́ Christian tó mọ̀ nípa gbólóhùn yìí, ó lè bá àwọn èèyàn ṣe, ó lè bá àwọn àfáà ṣe. Tó bá sì jẹ́ Muslim, ó lè ṣe, ṣùgbọ́n àdàbí orúkọ rẹ òun ló fi ṣe o. Code number of your name òun ló fi ṣe. Àwọn èèyàn ti yọ code number yẹn lọ. Ẹni ó san 5,000 fáwọn ọmọ kéwú tí wọ́n bá wọn yọ, ẹni ó san 2,000 fáwọn ọmọ kéwú tí wọ́n bá wọn yọ. Code number, ó gbọ́dọ̀ mọ code number rẹ. Tó o bá mọ code number rẹ, ó sì fẹ́ máa fi Ọlọ́run ọba tó ní ẹ. Ẹbí nẹ́mbà tí wọ́n gbà ní MTN àbí Airtel àbí Glo ni wọ́n fi ń pọ̀ rẹ́ rẹ ní fi ń dán lóhùn. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ní nẹ́mbà kan tó fi máa pẹni tó da ọtí jọ lọ́hùn. Òun ni code number rẹ, àṣírí kan ní nẹ́mbà yẹn. Tí wọ́n bá fọ́n láéláéláé, bá ṣe fọ́n láéláéláé awálò sọ́hírù yẹn, code number rẹ lọ́ wá fi ṣe. Àdúrà tá a bá ti fọ́n lórí ètò yìí, code number rẹ ló fi máa ṣe. Kò sóhun tá a fi ní ọmọ fi code number rẹ ṣe ń gbọ́ yẹ pé code number orúkọ rẹ ni. Code number orúkọ rẹ òun ni tó bá fi pe Ọlọ́run ọba tó ní ọ, yóò jí ọ orúkọ tí ìyá àti bàbá sọ ọ ni. Mo bẹ̀ lọ́wọ́n ọba àlékè ọlá fún gbogbo ẹni tí ń wò mí lọ́kùnrin àti lóbìnrin. Àní ìrẹ́jù báyìí lọ lálẹ́ tòní. Tó bá di ọjọ́ Friday tí ń bọ̀ wá, a máa sọ̀rọ̀ nípa àwọn ọmọ August. Àwọn ọmọ tí wọ́n bá bí lọ́gọ́st, kí ni ìṣesí àtìwùwàsí wọn, kí lọ́lá tọ́lọ́wọ́n bà mí fún wọn látòdì ọ̀run wá. Ọlọ́run sọlá fún wa, ó sì bùn wá lọ́lá. Àwọn ọ̀fẹ́ àwọ̀ ilé yín, àwọn road safety ilé yín, àwọn làjẹ́ oṣó, àwọn ọmọníṣe ni aṣenitẹ́bánidárò, àwọn ni wọn ò jẹ́ orí lo. Ṣùgbọ́n mo bẹ lọ́wọ́n ọba àánú, ọba tó lágbára gbogbo ohun tí fi lágbára lo. Wọ́n ní orógbò rẹ lò. Gbogbo bí wọ́n bá lè kún ó di ògo rẹ mọ́, yóò gba ìtúsílẹ̀ ní wákàtí àti àkókò yìí. Àánú Ọlọ́run yóò máa wà pẹ̀lú rẹ. Wàá sì rí ìdè tí wọ́n fi dì ọ́ nípa iṣẹ́, nípa ìrọ́kọfẹ́, nípa ìráyafẹ́, nípa ìrísẹ́ gidi, nípa ìjákulẹ̀, nípa promise free. Olúwa yóò bá mi tú sílẹ̀ fún ọ lálẹ́ yìí. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la ilaha illallah. Gbogbo ẹ̀yọ́ ọmọ July, orúkọ Ọlọ́run tá a fún ní la ilaha illallah hawalu sahiru. Máa lọ sí ní code number orúkọ rẹ sínú omi. Ó wá ṣe fọ́jọ́ 11. Níjọ́ tó bá ti parí fọ́jọ́ 11, omi yẹn wàá máa mú bẹ́ẹ̀, wàá sì máa fi wẹ̀, wàá tún lò fọ́jọ́ 11 padà. Mo bẹ̀ lọ́wọ́n bá àlékè àánú fún ọ yìí pé bó ṣe porúkọ Ọlọ́run sínú omi yẹn, omi Ọlọ́run máa jí ọ. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la ilaha illallah. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọwọ́ sí wa, Ọlọ́run bá wa dúró tì yín o, bá wa yọ́nú sí yín o. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo yín pátápátá la kí. Gbogbo ẹ̀yin Ọlọ́run ò ní jẹ́ fojú sunkún ọmọ. Gbogbo àwọn tó wà ní àjò, London, America, Toronto, Canada, Germany, Dublin, gbogbo yín pátápátá tẹ ẹ jẹ́ èèyàn mi níbẹ̀, Olúwa bá mi kún yín. Àti ìlú mi di ìdákọ South Africa, Olúwa bá mi kún gbogbo yín o. Àwọn táwọn wà Nàìjíríà náà, lọ́kùnrin àti lóbìnrin, Olúwa dákun má jẹ́ á jìyà ní Nàìjíríà yìí o. Bí Nàìjíríà ti sọ pé kódà kódà kódà, àwọn kẹsà ni tiwọn sí ń bẹ̀, Ọlọ́run jẹ́ àwọn orí tiwa náà sí nínú Nàìjíríà o. Gbogbo ẹni tẹ́wà nílùú òkèèrè, Ọlọ́run jẹ́ ti náà sí nílùú òkèèrè o. Àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Ọlá fàtàhà. Bisimilahi rahmani rahim.
Alhamdulillahi rabbil alamin, arrahmani rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin, àmín. Bó bá fẹ́ ìbéèrè àbó nǹkan kan tí ọ̀rọ̀ yọ nínú ọ̀rọ̀ ayé rẹ, àbọ̀ ọ̀fẹ́ ìmọ́lẹ̀, ọ̀fẹ́ ká tẹ̀ mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ayé rẹ fún ẹ, èyí nọ́mbà tí ń bẹ lórí ètò yìí tó wà lórí péjì wa yìí, 08164172290, òun náà ní kó pè tàbí kó jọyìn wa ní WhatsApp. Àádọ́ lóhùn. Olúwa yóò bá mi kún gbogbo wa o. Àbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run, Olúwa yóò sọ wá ju ọjọ́ 8 lọ. Àtèmi àti yín, àní fi kú dárò ara wa. Ó dàárọ̀, ó di ọjọ́ 8. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.